Wọn bàbá wa ti gbé Tinubu jáde. Ẹjọ́, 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 ẹjọ́. Ẹjọ́, ọ̀rọ̀ tó wà ní àwọn tó ń sọ̀rọ̀ Ìgbò lélẹ́yìí, Yorùbá lélẹ́yìí, ọ̀rọ̀ ààrẹ Nàìjíríà kì í sọ̀rọ̀ Ìgbò àti Yorùbá o, ọ̀rọ̀ Nàìjíríà ni o.
Organization of the Labour Party Presidential Council, Obidient Presidential Council, Dr. Doyin Okupe. Labour Party! Labour Party! Mama Papa Pikin! Ọmọ Ìbàdàn kí ni ṣe?
Tó tẹ́ gbogbo wa lọ́rùn. Ibẹ̀ láti jẹ́ fẹ́ni sí wípé federalism ló lè gbé wa. Ìjọba wa yẹn, ìyẹn ò lè gbé wa. Ibẹ̀ ni àsìkò ètò gba unitarism nígbà yẹn ló ti yí padà. Ìgbà tó padà sí Nàìjíríà ló ní federalism is imperative. Mo ti sọ, ó wà ní pépà, wọn ò tí ì yí padà. Ẹjọ́, ọ̀rọ̀ ẹ̀tọ́ èdè bàbá wọn sọ, tó bá sọ̀rọ̀ ayé ẹ̀kọ́ ògbẹ́. Bàbá wa sọ̀rọ̀ restructuring, èyìnbó ńlá ni. Ìtumọ̀ ẹ̀ ní wípé òfin.
Leader of Afenifere. Afenifere is obedient o.
Leader of Afenifere.
Afenifere is here. Baba o.
Leader of Afenifere here. Baba, no block our camera now. Come on. Leader of Afenifere here. Leader.
Afenifere leader is here.
The leader of Afenifere.
Afenifere is obedient.
Afenifere is the leader. This is the leader of Afenifere. Yeah. Yeah, look at him here. Yeah. This is the leader. The leader.